Kókó tá à ń gbéyẹ̀wò láàárọ̀, èso síwájú èso. Ìwé Lúùkù orí 3. Ẹ jẹ́ ká wò ó láti ẹsẹ̀ 7 náà. Yes, Lúùkù orí 3 láti ẹsẹ̀ 7. Nígbà náà ló wí fún ọ̀pọ̀ àwọn èèyàn tó wá láti baptisi lọ́dọ̀ rẹ̀ pé,
Ẹ̀yin ìran paramọ́lẹ̀, ta ni ó kìlọ̀ fún yín láti sá kúrò nínú ìbínú tí ń bọ̀?
Mhm. Yes.
Nítorí náà kí ẹ̀yin kí ó so èso tí ó yẹ fún ìrònúpìwàdà.
Yes.
Kí ẹ sì ṣe
Kí ẹ má sì ṣe
bẹ̀rẹ̀ sí wí nínú ara yín pé, àwa ní Ábúráhámù.
Àwa ní Ábúráhámù ní bàbá.
Kí èmi kí ó wí fún yín, Ọlọ́run lè gbé ọmọ dìde fún Ábúráhámù nílẹ̀ awọ yìí. Àti nísinsìnyí a fi àáké lé gbòǹgbò igi náà.
Yes. Yes.
Gbogbo igi tí kò bá so èso rere, á ké lulẹ̀, á sì wọ́ jù sínú iná.
Praise the Lord. Now, nínú àwọn ẹsẹ̀ bíi mẹ́ta tí a kà yìí, a kíyèsí àwọn nǹkan pàtàkì mẹ́ta ń bẹ. A kíyèsí àwọn nǹkan pàtàkì ń bẹ. Bá a ṣe ń wò èso síwájú èso, èmi fẹ́ sèso rere, mo fẹ́ sèso fún Kristi. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká parọ́ fúnra wa, ọ̀rọ̀ Ọlọ́run ó ń fa àwọn nǹkan kan hàn wá. Báyé ṣe bàjẹ́ tó, jẹ́jẹ́ mọ̀ wípé ọ̀rọ̀ Ọlọ́run ò sì yí padà o. Báyé ṣe burú tó, ọ̀rọ̀ Ọlọ́run ò sì ṣe kíni, kò yí padà, ó sì wà bẹ́ẹ̀. Àkókò ń yí padà, só ti yé wa báyìí. Ọjọ́ ń yí padà, ọdún ń yí padà, ìjọba ń yí padà, èèyàn yí ìpinnu padà. Ẹni ẹ mọ̀ léèyàn rere lónìí, ó lè dọ̀la kó di irú mi. Ẹni ẹ sì mọ̀ léèyàn bú lónìí, ó lè dọ̀la kó déèyàn rere. Ṣùgbọ́n nǹkan kan tá a fẹ́ kíyèsí òun ni wípé ká tó lè sọ pé a fẹ́ mú èso wá fún Ọlọ́run, àwọn nǹkan kan ń bẹ tá a gbọ́dọ̀ kíyèsí, tá a sì gbọ́dọ̀ mọ̀, tó gbọ́dọ̀ yé wa. Bí bẹ́ẹ̀ kọ́, àkókò tó yẹ ká sèso, a ní lè sèso. Ìwé Oníwàásù orí 3, ẹsẹ̀ tó gbajúmọ̀ tó jẹ́ pé gbogbo wa la fẹ́ lè kà lórí ni, ṣùgbọ́n síbẹ̀ a sì kà á. Ìwé Oníwàásù orí 3, ẹsẹ̀ 2. Ìgbà ìbíbí ni.
Bíbí ni àti ìgbà kíkú, ìgbà gbígbìn, ìgbà kíká ohun tí a gbìn.
Yes, ibi tá a fẹ́ wò nìyẹn. Ìgbà gbígbìn àti ìgbà kíká ohun tí a gbìn. Ẹni ó retí èso gbọ́dọ̀ gbìn nǹkan o. Bẹ́ẹ̀ ni àyè bẹ́ẹ̀ kọ́. Ẹni ó retí bóyá lákòókò kan àgbàdo ló fẹ́ kórè rẹ̀, àgbàdo náà lọ gbọ́dọ̀ gbìn o. Tó o bá lọ gbìn pákí, mọ́ lérò pàgbàdo ló kórè ńbẹ̀. Ẹ wá já kíyèsí àwọn nǹkan kan nínú ẹ̀kọ́ tàárọ̀ yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé àwọn ìtọ́jú tá a máa ń tọ́jú àwọn irúgbìn kọ̀ọ̀kan, ǹjẹ́ jẹ́ mọ̀ pé àwọn ìtọ́jú yẹn yàtọ̀ tó síra wọn? Hello. Ìtọ́jú tá à ń tọ́jú àwọn irúgbìn kọ̀ọ̀kan yàtọ̀ ọ̀tọ̀ síra wọn. Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ bá gbin tìmọ́, tẹ́ ẹ sì gbin pákí, tó bá jẹ́ àwọn ibi tí wọ́n ti mọ̀ nípa béèyàn ṣe gbin tìmọ́, Ìtọ́jú tẹ́ ẹ fẹ́ ṣe fún tìmọ́ tẹ́ ẹ bá fẹ́ kó so nǹkan lẹ́ ṣe fún pákí. Tẹ́ ẹ bá gbin tìmọ́ lónìí, àwọn tí wọ́n bá mọ̀ nípa tìmọ́ dáadáa, ẹ má wí pé inú rẹ̀ ò kún. Ẹ gbọ́, ẹ gbàlàyé tí mo fẹ́ ṣe fún wa yìí o. Ẹ má pè inú ẹ̀ ò kún. Tó bá ti dijọ́ 15, ẹ lọ́ tìmọ́ lẹ́nu, tìmọ́ yẹn ti yè. Tó bá ti dijọ́ 15, ìyún ọ̀sẹ̀ kejì, ẹ mú ọkọ́ ẹ ro, ẹ fọkọ́ rú ilẹ̀ rẹ̀ lọ bí a pé ẹ ro. Ó de ní àbí? Lẹ́yìn bíi ọ̀sẹ̀ 2 tẹ́ ẹ rú báwọn, ẹ tún padà lọ, ẹ tún lọ rú báwọn náà. Ṣé a mọ̀ pé ilẹ̀ yẹn máa mọ́ bíi ilẹ̀ báyìí ni? Ẹ má dùn ó wípé gbà tí ọba tó kún, tí kókó bá tó kún lẹ tó ro. Now, ẹ ti rú lẹ́ẹ̀kínní, ẹ ti rú lẹ́ẹ̀kejì. Rírú ẹlẹ́ẹ̀kejì yẹn, tẹ́ ẹ bá ṣàkíyèsí rẹ̀, á di 30 ọjọ́ tí tìmọ́ yẹn tó ti walẹ̀ tẹ́ ẹ ti lọ, àbí bẹ́ẹ̀ kọ́? Lẹ́yìn yẹn, tẹ́ ẹ bá ti rú báwọn, sẹ́wọ̀n rẹ̀ ti ń gorí ara wọn. Ẹ kíyèsí wípé bójò bá rọ̀, tìmọ́ yẹn wá máa nawọ́, á máa nawọ́, á máa nawọ́, á máa nawọ́. Bó ṣe ń nawọ́ yẹn, tó bá pọ̀ṣù kan àbọ̀, oògùn wà tí èèyàn fẹ́ fi fin. Kò nílò pé ká ẹ retí pé ẹ fẹ́ rí kòkòrò mẹ́ẹ̀kẹ́ tó fin. Só ti yé wa? Lẹ́yìn ìgbà tẹ́ ẹ bá wá fin, tẹ́ ẹ fin tán, ọwọ́ pẹ́pẹ̀pẹ́ kókó tó bá tún fẹ́ wà ní ojú poro, ẹ tún rú lọ. Bẹ́ẹ̀ bá ti rú lọ, ẹ má jẹ́ kẹ́ ń parọ́ fún yín. Lẹ́yìn fífín ta lákọ̀ọ́kọ́ tẹ́ ẹ fin, tó bá tó di bóyá ọ̀sẹ̀ kejì, bóyá bí ijọ́ 10 tàbí kásá sọ pé ijọ́ 15 sígbà yẹn, ẹ tún tún fín again. Ẹ̀yin ará, wọ́n sọ pé ẹ ṣàgùn, wọ́n sọ pé ẹ ṣàgùn sí tìmọ̀ yín ni. Kò sí dán bẹ́ẹ̀ o, idán kankan ò sí ń bẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ wo ọ̀rọ̀ pé tìmọ̀ yìí so àbí tìmọ̀ yìí ò so ń kọ́, pé ah tìmọ̀ rẹ̀ sì ń kọ́. Ẹ jẹ́ àpọ̀rọ̀ wípé bọ́yá àbí nǹkan kan níbì kankan, ẹ jẹ́ ká pàtì. Tẹ́ ẹ bá fẹ́ kó so, ìlànà bí ṣe é so nìyẹn. Ẹ lè fi irú ètò ẹ̀tọ́jú bá wọn, kẹ́ ẹ fi wé ètò ẹ̀ kàn gbé lẹ̀ tó ẹ pé ńgbà tó kó bá kún ni wọ́n tó wá ro, wọn ò dẹ̀ nífẹ̀ẹ́, wọn ò ní ṣe nǹkan kan. Yàtọ̀ fún wípé ìyẹn síso rẹ̀ ò ní tó nǹkan, yàtọ̀ fún pé kò ní tó nǹkan, tó bá tún ń so náà, ẹ̀ rí wípé àwọn tìmọ̀ kan bẹ̀ tó yẹ pé bẹ́ẹ̀ bá ti ń ka, ẹ̀ máa rí kòkòrò lára ẹ̀, kòkòrò á máa jẹ́. Irú àwọn yìí ò ní ṣe bẹ́ẹ̀. Ẹ̀ ká tìmọ̀ débi wípé àwọn èèyàn fẹ́ wípé nǹkan kan mí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Náà lẹ̀ wà, bẹ́ẹ̀ náà ni àwọn nǹkan ọ̀gbìn míì. Àgbàdo náà, ẹ jẹ́ kínú ẹ̀ ó kún, ó ti yọ, ó ti rọra dàgbàsókè díẹ̀, ó ti ń pé bí oṣù kan lọ. Ẹ fi ajílẹ̀ alákọ̀ọ́kọ́ sí tó bá jẹ́lẹ̀ tí ò sọ dáadáa. Bó dẹ̀ jẹ́lẹ̀ tó sọ náà, bílẹ̀ bá ṣe sọ sí bẹ́ẹ̀ ni gbígbìn rẹ̀. Àpẹẹrẹ bá bá fẹ́ èso síwájú èso, ó là ń sẹ́rí gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ẹ̀yin ará, àwọn nǹkan tí Ọlọ́run dá fún wa láyìíká wa, ó ti tó fún wa láti fi bá wa sọ̀rọ̀. Ọlọ́run fi ara rẹ̀ hàn nínú onírúurú àwọn nǹkan tó dá fún wa, ó ti fi kọ́ wa lẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ á kíyèsí kí n tó lọ jìnnà, kí ẹ̀kọ́ tí à ń kọ́ yìí kó bá lè nítumọ̀ sí wa dáadáa. Jẹ́jẹ́ mẹ́yìí pé ìgbà ń bẹ tá a lè so èso. Ṣé ẹ gbọ́n tí mo sọ? Ẹ gbọ́n tí mo sọ? Ó nígbà tá a lè so èso. Àwọn àkókò kan ń bẹ tó yẹ pé a fẹ́ láti sèso, ṣùgbọ́n ìgbà èso wa ti ṣe kí ni o? Ó ti ṣe kí ni? Tí mò ń sọ láàárọ̀ ìbá yí ọ, ìwọlẹ̀kọ́ ẹ̀ á nítumọ̀ sí. Ẹ já wòwe Júdà, orí kan ṣoṣo náà ló ní. Ẹ jẹ́ á kọ́kọ́ ka ẹsẹ̀ 12. Ẹ jẹ́ á kọ́kọ́ ka ẹsẹ̀ 12. Bàbá ṣe ẹ̀kẹsẹ̀ 13 yẹn á padà wá bẹ́ẹ̀ níbẹ̀ tí ẹ jẹ́ á kọ́kọ́ ka ẹsẹ̀ 12. Ìwé Júdà orí ẹyọ kan ṣoṣo tó níyẹn, Ẹ jẹ́ á kẹsẹ̀ 12 rẹ̀. Òun ló kàn ìwé ìfihàn. Ìwé Júdà ló kàn ìwé ìfihàn. Ìwé ìfihàn ló parí Bíbélì. Ìwé Júdà yẹn ló kan ìwé ìfihàn. Orí kan ṣoṣo náà ló ní. Yes. Ẹ rí ní ọ̀dà. Ó ní àwọn wọ̀nyí ni ó jẹ́ àbàwọ́n nínú àsè ìfẹ́ yín nígbà tí wọ́n ń bá yín jẹ èso, tí wọ́n bá yín jẹ àsè. Àwọn olùṣọ́ àgùntàn tí ń bọ́ ara wọn láì bẹ̀rù, ìkùukù láì ní omi, tí à ń ti ọwọ́ afẹ́fẹ́ gbá kiri. Àwọn igi aláìléso ní àkókò èso. Ibi tá a ti wá síbẹ̀ yẹn nìyẹn o. Gbólóhùn ọ̀rọ̀ tó mú wa wá síbẹ̀ yẹn gangan nìyẹn pé àwọn igi aláìléso lákòókò kí ni o? Lákòókò èso. Igi aláìléso lákòókò èso. Ìyẹn ni wípé ó lákòókò tá a lè sèso, tá a bá fẹ́ sèso. Àṣírí tí mo fẹ́ kó yé wa láàárọ̀ yìí láti inú ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. Now, mo ń ṣàlàyé fún wa nípa bá a bá fẹ́ káwọn irúgbìn kọ̀ọ̀kan ó so. Ẹ worú àpẹẹrẹ tìmọ́ tí mo sọ yẹn. Àwọn àkókò tó yẹ kẹ́ ẹ ṣe àwọn nǹkan yẹn sí, tẹ́ ẹ bá ṣe tákòókò yẹn bá kọjá, bí ó bá so yọ pa èso ẹ̀ la. Bẹ́ẹ̀ náà làgbàdo. Àgbàdo tí ẹ fagílẹ̀ sí látìgbà tó ti ń ṣe títí títí tó fi di pó tú. Dédé ìgbà yẹn lẹ wá lọ rèé pọn ajílẹ̀ mọ́mọ́mọ́, lẹ wá pọ́n sí ń dì í. Lẹ́yìn pé gírì ó dúdú, ewé rẹ̀ ó yí padà, pẹ́rẹ́ kò ní sèso. Bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́, ó ní sèso. Àgbàdo tí ọ̀gá jù báyìí lọ tó ti tú sórí, ẹ wá ń bo ajílẹ̀ sí ń dì í, ó ti jù. Ó ti jù. Àkókò tó yẹ kí ó so èso, àkókò tó yẹ kẹ́ ẹ fi ohun tó nílò tí ó fi mú kó sèso yẹn sí, ẹ ṣe kí ni o, ẹ ṣe. Nítorí náà, táwa náà bá fẹ́ jẹ́ igi eléso lẹ́nu ìdáwọ́lé wa gbogbo, àwọn ìgbésẹ̀ kan ń bẹ láwọn àkókò kọ̀ọ̀kan tá a gbọ́dọ̀ gbé. Tá a bá gbé, mo fi wé àpẹẹrẹ àwọn irúgbìn yẹn tó yẹ pé nítorí yẹ ká ṣe lákòókò kan, tá a bá ṣe, kò ní í ṣe kí ni o, kò ní í ṣèso. So ó ní àwọn igi aláìléso ní àkókò èso. Ẹ má gbàgbé nígbà Olúwa wa wà nínú ara, ọjọ́ kan ó ń bọ̀ láti ṣé Jerusalem kọ́ ló ti ń bọ̀, òun pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn ẹ̀. Ìwé mímọ́ jẹ́ kó yé wa wípé bí ti ń pa á, ó wá rí igi ọ̀pọ̀tọ́ kan lọ́ọ̀kan. Kí nínú Olúwa ṣe? Inú ẹ̀ dùn pé òun máa ṣe kí ni, òun máa rí èso ń bẹ̀. Nígbà ó débẹ̀, Bíbélì wípé kò bá èso. Kí ni Jésù ṣe lẹ́yìn yẹn? Ń gbọ́. Nígbà Jésù wá fi ré, kí ló ṣẹlẹ̀? Igi yẹn gbẹ ni. Lórúkọ Jésù Kristi, ìwọ náà ò ní gbẹ ṣáájú èso. Ẹnìkọ̀ọ̀kan wà ní gbẹ kọjá àkókò wa. Àkókò tọ́lọ́run pin sẹ́mọ̀ bóyá àṣèso, bóyá àṣèso sẹ́mọ̀ pa nígbà láyé sá. Ó wù abẹ́ o, kò wù abẹ́ o, a nígbà alákòókò. Ìgbà ló ń gbogbo, àkókò ló ń gbogbo. Tí àwọn nǹkan tó yẹ ká ṣe tá a bá ṣe lákòókò tó yẹ ká ṣe, jẹjẹ mọ̀ pé a lépa èso, ṣùgbọ́n àní a máa fọ, a kàn máa wá sínú ọkàn wa ni. Wọ́n létí lobìnrin fi gbóhùn òrò ni. Nítorí náà, àwa náà ní àwọn nǹkan tá a bá fẹ́ ṣe, a ní àwọn nǹkan tá a fẹ́ ṣe tá a bá fẹ́ ní èso. Èso nípa ti ìjèrè ọkàn, òun là ń sọ̀rọ̀ yìí. Aláwọn iṣẹ́ tá a ní láti ṣe, kẹ́sì wàá máa wá wo gbogbo àwọn nǹkan yẹn ò sì ń ṣe tó nira o. Ṣùgbọ́n àwọn ṣùgbọ́n kan wà ń bẹ̀. Àwọn ṣùgbọ́n kan wà ń bẹ̀. Now, ẹ jẹ́ á tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Ẹ jẹ́ á lọ sínú ìwé Àìsáyà orí 5.
Ká tó wá padà, ká wá so gbogbo rẹ̀ papọ̀, ká sọ dẹyọ kan ṣoṣo. Ìwé Àìsáyà orí 5, ẹ̀ka ẹsẹ̀ 2, ẹni tó bá rí síwájú mi. Ìwé Àìsáyà orí 5.
Ó sì sọ ọgbà yíká.
Ó sọgbà yìí ká.
Ó sì sa òkúta kúrò nínú rẹ̀.
Ó sàkúta kúrò nínú ẹ̀.
Ó sì gbin àyànfẹ́ àjàrà sí inú rẹ̀. Ó sì kọ́ ilé ìṣọ́ sáàrín rẹ̀. Ó sì ṣe ìpótí sínú rẹ̀.
Tí a bá ìtànkà ń bẹ̀ yẹn bá fẹ́ yé wa dáadáa, màá fẹ́ kó kà láti ẹsẹ̀ ìkíní rẹ̀.
Ǹjẹ́ ní
Ká Yorùbá, ká Yorùbá, ká Yorùbá, ká Yorùbá.
Nísinsìnyí èmi ó kọ orin
Èmi ó kọ orin.
sí olùfẹ́ ọ̀wọ́n mi.
Yes.
Orin olùfẹ́ mi ọ̀wọ́n. Ní ti ọgbà àjàrà rẹ̀.
Yes.
Olùfẹ́ àwọn ọmọ
Olùfẹ́ ọ̀wọ́n mi.
Ní ọgbà àjàrà lórí òkè.
Ẹlẹ́tù lójú.
Ó sì sọ ọgbà yíká. Ó sì sa òkúta kúrò nínú rẹ̀.
Yes.
Ó sì gbin àyànfẹ́ àjàrà sí inú rẹ̀.
Yes.
Ó sì kọ́ ilé ìṣọ́ sáàrín rẹ̀.
Yes.
Ó sì ṣe ìpótí sínú rẹ̀. Ó sì wò ó pé kì yóò so èso.
Ó sì wò ó pé kí ó so èso.
Ṣùgbọ́n èso kíkan ni ó so.
Hallelujah o. Omi ìtàn rèé o. Ẹjá wò ó. Ẹjá wò ó. Tá a bá ń sọ pé ká sèso, ká sèso, ká sèso, ǹjẹ́ jẹ́ mọ̀ yìí pé èso rere wà, èso kíkan wà? Ẹ má jẹ́ ká parọ́ fúnra wa. Ọlọ́run kúkú fẹ́ràn wa. Ọlọ́run sì ní sùúrù fún wa. Tí a bá farabalẹ̀, tá a bá wo n tó ṣẹlẹ̀ ń bì, ẹsẹ̀ ìkejì yẹn, lẹ́sẹ̀ kejì yẹn, tá a bá kọ́kọ́ wò látẹsẹ̀ kìíní, orí ibi tí a so, ibi tá a gbin irúgbìn yẹn sí, ibi ó ṣe kí ni, ibi tó lẹ́tù lójú, inú pé ibi tó ní ajílẹ̀ dáadáa, ajílẹ̀ rẹ̀ ó rẹwà, kò ń ṣẹlẹ̀ tá a ṣẹ̀ tó máa pé ọ̀yà ẹ lọ ra fertilizer sí. Ṣùgbọ́n síbẹ̀ etí àgbẹ̀ yẹ kó ṣe, kó sòkúta, kó tu kókó, kó ṣe nǹkan nǹkan, àgbẹ̀ kúkú ṣe. Ṣùgbọ́n dípò kó so èso, irú èso wo la rí tó ń so níbi tá a kà ń bì? Èso kíkan ni. Ẹ̀yin èèyàn mi nínú Olúwa, gẹ́gẹ́ bí igi ọ̀gbìn nínú ilé Olúwa, irú èso wo làwa fẹ́ so, tàbí irú èso wo là ń so? Irú èso wo la fẹ́ so, tàbí irú èso wo là ń so? Méjèèjì, èso rere àti èso búburú, méjèèjì ò ní fẹ́ sọ pé òun ò ní wáyé. Tá a bá fẹ́ là á ṣiṣẹ́ fún bẹ̀. Èmi á jẹ́gi eléso rere. Èmi á jẹ́gi eléso rere. Bẹ́ẹ̀ ni kọ̀ọ̀kan wá ṣe wà yìí, ìwà wa ó ṣáájú ọ̀rọ̀ ẹnu wa o. Ìṣe wa ó ṣáájú aṣọ wa o. Púpọ̀ wa nígbà bá dénú ṣọ́ọ̀ṣì la jẹ́ èèyàn Ọlọ́run. Tá a bá ti délé, a ti dọmọ èṣù pọ́nbélé. Irú ẹni bẹ́ẹ̀, èso kíkan ló ń so. Irú wa kò sẹ́nìkan tó lè fẹ́ láti ẹ̀ ti fẹ́ jọ pé ah, mo gbàdúrà pé kọ́lọ́run kó ràn wá lọ́wọ́. Nígbà tí a bá ríra wa gẹ́gẹ́ bọ́lọ́run ṣe fẹ́ rí wa, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ńgbà yẹn láyé wa ó rí bọ́lọ́run ṣe fẹ́ kó rí? Sáàgbọ́n tí mo sọ. Ìgbà tá a bá ríra wa bọ́lọ́run ṣe fẹ́ rí wa, bọ́lọ́run ṣe fẹ́ ká ríra wa gangan, ìgbà yẹn láyé wa ó rí bọ́lọ́run ṣe fẹ́ kó rí. Ṣé wọ́n lérò pé bọ́lọ́run ṣe fẹ́ ká yẹ orí lórí? Ọlọ́run fẹ́ ká yẹ ọ́ dáa jù bá ń lọ. Olórin kan ní ayé mi sì máa dára ju bó ṣe wà lọ. Ayé mi sì máa dára ju bó ṣe wà lọ. Onílé kúrú, ọ̀la ń bọ̀ wá dùn.
Òní lè korò, ọ̀la mi á dára, ayé mi sì máa dára ju bó ti wà lọ. Tó o bá ṣiṣẹ́ tó lè mú kọ́la ọ́ dáa jù ní lọ, ó sì máa dáa. Ṣùgbọ́n òótọ́ tó wà ńbẹ̀ ni pé gẹ́gẹ́ bí ajèrè ọkàn, ẹni tó fẹ́ láti ṣe nǹkan kan púpọ̀, iṣẹ́ ńlá ń bẹ lọ́wọ́ wa. Àgbẹ̀, àkókò táwọn àkókò kan bẹ tó yẹ pé ẹ lè sọ pé ń lọ sóko déédéé àkókò yìí, iṣẹ́ tẹ́ bá fẹ́ ṣe nínú àwọn oko kan, ẹ ti fẹ́ parí iṣẹ́ tẹ́ fẹ́ ṣe ń bẹ̀, ẹ ti fẹ́ parí iṣẹ́ tẹ́ fẹ́ ṣe ń bẹ̀, torí pé tóòrùn bá ti lè mú àwọn irúgbìn kan bẹ tó yẹ pé tóòrùn bá ti mú, tẹ́ ẹ bá ń ṣiṣẹ́ nínú ẹ̀, á máa palà. Ẹ ṣiṣẹ́ mọ́ ìrìlá ni, ẹ jí ní kùtùkùtù, ẹ tètè ṣe ń tẹ́ fẹ́ ṣe, ẹ kú ń bẹ̀. Bẹ́ẹ̀ náà ni, ìyẹn ni wípé àkókò wa nínú gbogbo àwọn nǹkan tọ́lọ́run gbélé wa lọ́wọ́, alákòókò àtìgbà fún wọn. Tá a bá lóye àkókò, a wà nínú ewu, a dẹ̀ ní àwọn ìṣòro àti mú ète ntọ́lọ́run fẹ́ fáyé wa ṣẹ yóò nira. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àkókò díẹ̀ òun náà la ní. Bá a bá lo 100 ọdún láyé, 20 lọ́nà 5 ọdún tá a lò láyé, ó dàbí ìṣẹ́jú kékeré. Kìí ṣọjọ́ tó pọ̀, kìí ṣọjọ́ tó gùn, ìṣẹ́jú kékeré, ọjọ́ kúkúrú ni. Tó lè gùn lójú wa pé 100 ọdún, tẹ́ ẹ bá rí bí bàbá ṣe pẹ́ tó, lójú wa ló ṣe rí bẹ́ẹ̀. Ẹ má jẹ́ kẹ́ ń parọ́ fún wa, àkókò wa kúrú nínú ayé yìí. Ìgbà tá a wà yìí, òun náà la lè sèso fún Ọlọ́run. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ibi tá a kà ń bì, irú èso wo la fẹ́ so? Èso rere wà, èso búburú wà. Ìjà àwọn èso tó ń tinú ayé wa jáde nínú ìwé Lúùkù orí 3 ẹsẹ̀ 7 sí 14 tó jẹ́ ibi kíkà wa, a kíyèsí wípé àwọn èso kan wà èyí tó jẹ́ wípé kò yẹ kí àwa ọmọ Ọlọ́run ká so èso yẹn. Irú àwọn èso wo ni wọ́n ń so? Séso kíkan ló ń so? Ẹ jẹ́ àwò ná. Àwa tá a fẹ́ sèso, àwọn ìpè sákèésí kan wà nínú ìwé Pétérù kejì orí 1. Ẹ jẹ́ àwò látẹsẹ̀ 5. Ẹ jẹ́ àwò àwọn ìpè lákèésí yẹn. Àwa tá a bá fẹ́ sèso, a nílò láti kíyèsí àwọn nǹkan wọ̀nyẹn. A fẹ́ sèso, èso wa ó gbọ́dọ̀ jẹ́ èso èyí tí yóò lè fi ògo Ọlọ́run hàn. Tígbé ayé wa tí ó bá bá ọ̀rọ̀ Ọlọ́run tá à ń sọ mu, kò lè mú nǹkan kan jáde. Ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ tó lágbára ni. Ọlọ́run wa, Ọlọ́run tó dúró ṣinṣin ni. Àwa náà gbọ́dọ̀ dúró ṣinṣin pẹ̀lú ẹ̀ tá a bá fẹ́ gbádùn Ọlọ́run yẹn. Ìwé Pétérù kejì orí 1 ẹsẹ̀ 5 sísàlẹ̀ díẹ̀. Àti nítorí èyí náà pàápàá,
Ẹ máa ṣe àìsimi gbogbo.
Ẹ máa ṣàìsinmi gbogbo.
Ẹ fi ìwà rere kún ìgbàgbọ́.
Lẹ́yìn ìgbà tá a bá gbàgbọ́ tán, a tún ní láti fìwà rere kún gbàgbọ́ wa. A gbọ́dọ̀ dúró lórí pé mo gbàgbọ́, mo gbàgbọ́, mo gbàgbọ́. Ìwà wa, a gbọ́dọ̀ kíyèsí. Púpọ̀ wa la àwọ́rì nípa ìwà, àwọ́rì nípa ìwà. Ìwà kìí ṣe nú ṣọ́ọ̀ṣì o, kìí ṣe nú ṣọ́ọ̀ṣì o. Púpọ̀ wa tí wọ́n bá tẹ̀ wá mọ́lẹ̀ nú ṣọ́ọ̀ṣì, ẹ má wọ̀rí, ẹ má wọ̀rí, ẹ má wọ̀rí, irọ́ ni o. À ń ṣe bíi ọmọ Ọlọ́run nínú kíni o, nínú ṣọ́ọ̀ṣì. Ṣùgbọ́n tó bá jẹ́ lé tàbí ojú ẹ fọ́ ni, òòrùn ojú ẹ ti rí. Bóyá nínú ọkọ̀, ẹnìkan fẹ́ kọjá, ìwọ lọ kọ́kọ́ jókòó. Ẹlòmíì sẹ́rí amúnisẹ̀lẹ̀ lòmíì, amúnisẹ̀lẹ̀ lòmíì nínú wa. Wọ́n tó ọmọ pé oníkanra ni ọ́ tó jókòó sẹ́nu ọkọ̀ láìsí pé ọ̀sánwó gbogbo sáátà tó pé kọ́kọ́ máa gbé wọ nìkan lọ. Ó ń kanra ní ọ́, wá jókòó sẹ́nu ọkọ̀, àwọn èèyàn ọ̀dọ̀ rẹ ni wọ́n fẹ́ máa bá wọlé.
Wọ́n gbàgbé pé ẹni ojú ẹ̀ ń ṣe bìnàbìnà náà wọkọ̀, ẹni ojú ẹ̀ mọ́lẹ̀ náà wọkọ̀, ẹni tí ó kíyèsí ẹsẹ̀ rẹ̀ ńlẹ̀ ó wọkọ̀, ẹni tí ò ní kíyèsí tí ò sí ẹ̀rọ pé tí ń ṣe ẹ̀rọ òbọ̀ tẹ wọnú ọkọ̀ kọjá gbogbo kọ́ máa wo pé ta ní bẹ́ńlẹ̀. Wọ́n wá tẹ ọ̀mọ́lẹ̀ ọwọ́ àrùn òkè. Lẹ́yìn ìgbà ọkọ̀ wá súnmọ́ wájú díẹ̀ wá lọ fẹ́ wàásù, ó ti wàásù kó ti láti ìgbà tó ti kẹ́ni tí wọnú ọkọ̀ ló ti wàásù fún. Hello, láti ṣe kí ni? Àti no, àti ẹ̀ ti wàásù fún gbogbo wàásù tá a fẹ́ wà àti wà fún nígbà tí tí wọnú ọkọ̀. Ojú ti yín fọ́, ojú ti yín fọ́kọ́. Ó wá ṣe díẹ̀, ó wá ṣe díẹ̀ tí wọ́n ń pé ẹ jẹ́ ká gbàdúrà. Sọ̀rọ̀ ó ń tẹ̀ ọkọ̀ wò yìí, ọkọ̀ọ̀kọ̀ wò ọba yìí pé ṣé ẹ̀yin náà ṣe ẹ̀ má gbàdúrà? Ìwà rere, ẹ fi ìwà rere kún ìgbàgbọ́. Kí ló tún kàn? Àti ìmọ̀ kún ìwà rere. Kìí ṣe pé ìwà wa lẹ́yìn ìgbà tá a bá níwà. Ṣe rí ogun tí ń jẹ lòmíì, ogun ìwà ni o. Ogun ìwà ni, kìí ṣe ogun oṣó. Olórin Òjó Adé ó ní àwé o, àwé o, ogun tó ń bá ọjà ogun ayé kọ́, ogun tó ń bá ọjà èèṣe tàjẹ́ o. Bólórin ṣe kọ́ ló ń jẹ òun ní ogun ẹnu ni, ṣùgbọ́n ogun ẹnu kọ́ ń ti tẹlòmíì, ogun ìwà ni. Ìwà ẹlòmíì. Yes. Lẹ́yìn ṣé rí gbogbo àwọn nǹkan wọ̀nyí, a nílò rẹ̀, a nílò rẹ̀, a nílò rẹ̀, a nílò àwọn nǹkan wọ̀nyí, a nílò rẹ̀. Lẹ́yìn ìgbà tá a bá gbàgbọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan la tún ní láti ṣe. Ńgbà gbàgbọ́, o gbọ́dọ̀ fìmọ̀ kún ìwà rere, àìrékọjá. Ìyẹn ni wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́, a ní nǹkan kan tá à ń lé nínú ọkàn wa, a kàn lè ṣe anything. Mo máa ń lo èdè kan fún wa. Tó o bá jẹ́rú táìpù Kìrìsìtẹ́nì tó fọkàn sí wípé màá hùwà tó wù mí, máa tọrọ ìdáríjì, ó lè léso. Bó o ṣèso èso yẹn á rẹ̀. Mi mọ̀ bóyá ẹgbọ́n tí mo sọ fún wa. Ṣé báwa náà lọ́mọ? Tá a bá lọ́mọ, alọ́mọ méjì, a níbejì. Ẹ́ ọ̀kan ń gbọ́ràn sí alẹ́nu, ọ̀kan ò gbọ́ràn sí alẹ́nu. Èwo nínú owó dò sí? Lóòótọ́ a lè má kọ̀ wọ́n lọ́mọ. A dẹ̀ lè gbà ìwà wa náà la ṣe kí ni? Làbí à méjèèjì, ṣùgbọ́n náà wọ́n dùn sí kan jù kan lọ. Ọ̀kan ó béèrè nǹkan lójú ẹsẹ̀, afẹ́ ṣe kí ni o? Afẹ́ fún jù kan lọ. Bẹ́ẹ̀ ni àìbẹ́ẹ̀ kọ́. Bó ṣe rí nìyẹn, bẹ́ẹ̀ náà làwa náà rí lọ́wọ́ Ọlọ́run. A jẹ́ ọmọ tọ́jà yìí pé lójú ẹsẹ̀ ń tí Ọlọ́run bá fẹ́ ká ṣe, òun là ń ṣe. Inú Ọlọ́run á dùn sí wa. Àmì kọ́, bó ṣe rí nìyẹn. Gbogbo ń tá a fẹ́, gbogbo ń tọ́lọ́run fẹ́ ká ṣe, àwọn nǹkan tọ́lọ́run ń pa láṣẹ fún wa, à ń kíyèsí, adẹ̀ ń pa wọ́n mọ́. Inú Ọlọ́run á dùn sí wa. Bẹ́ẹ̀ gbogbo nǹkan tọ́lọ́run ní ká ṣe, ẹ wo, èmi ò lè ṣe, ẹ ṣe bẹ́ẹ̀ mọ̀ pé èèyàn náà ni, ẹlẹ́ran ara náà ni wà. Bí a bá ṣe tán, á tọrọ dáríjì. Ó yà ní ọjẹ gbogbo ẹ̀. Èmi ò fẹ́ sọ pé ó yà ní ọjẹ́ ètò ọ̀pọ̀. Ta ni ó bá jẹ yòókù? Ta ni ó fẹ́ yòókù fún un? Kò sẹ́ni tí ó bá jẹ yòókù tó bá kù. Ó yà náà ní ọjẹ gbogbo ẹ̀. Lórúkọ Jésù ò ní jìyà. Tó nítorí náà, tá a bá fẹ́ jẹ́ eléso lẹ́nu iṣẹ́ wa, lẹ́nu ṣọ́ọ̀bù wa, nígbà tá a bá ń travel, ẹ jẹ́ á rí wípé èso rere ó tinú ayé wa jáde. Kí la lè fi wé èso wa gan pàápàá? Ìwà wa ni, ìṣe wa ni, ìrísí wa ni, ọ̀rọ̀ ẹnu wa ni. Ohun gbogbo táwọn èèyàn ń rí wa mọ́ tó ń júwe wa irú ẹni tá a jẹ́, ó lè sọ wà. Àwọn nǹkan wọ̀nyí lè so wà. Ọlọ́run ràn wá lọ́wọ́. Gbogbo àwọn nǹkan wọ̀nyí a ní láti fi kún ìrìn àjò ayé wa, a ní láti fi kún ọ̀rọ̀ ayé wa. Lẹ́yìn èyí tó ń kọ́, ó dà pé nǹkan bíi mẹ́fà ni, èwo ló tó kù? Eléyìí mọ̀ ti gbàgbé, ó ti gbàgbé inú ibi tó ti ń kà. Ìwé Pétérù kínní Àbí kéwé Pétérù kejì orí 1 ẹsẹ̀ 7 ló kù. Yes.
Àti sùúrù kún àìrékọjá.
Àti sùúrù kún àìrékọjá. Ẹlòmíì kanra ju ajé ilé pa lọ, ajé ilé kúrú. Sẹ́mu pa ajé ilé kúrú kìí ṣàdédé kanra náà o. Torí kòkòrò tẹ́ ẹ bá ti lè fọwọ́ kan ibi tí kòkòrò ti mú báyìí, á máa dùn ìdínú tí tẹ́ báyìí yóò máa kanra ni yóò máa kanra gógógógógó bẹ́ẹ̀ ara ẹlòmíì ṣe rí nu. Ẹlòmíì kí ni fà á tínú ẹ̀ fi dùn? Ẹlòmíì ò rojú kókókókókó bí ẹni wọ́n sọ pa. Ẹ lè rojú ẹ̀ lẹ̀. Ẹ jẹ́ ajẹ́ni tó ṣe é súnmọ́. Ẹ jẹ́ ajẹ́ni ó ṣe é súnmọ́. Sùúrù, ìpamọ́ra, yes.
Àti ìwà bí Ọlọ́run kún sùúrù.
Ìwà bí Ọlọ́run ká fi kún sùúrù.
Àti ìfẹ́ ọmọnìkejì kún ìwà bí Ọlọ́run.
Ìfẹ́ ọmọnìkejì kún ìwà bí Ọlọ́run.
Àti ìfẹ́ ni kún ìfẹ́ ọmọnìkejì.
Kí lẹ́sẹ̀ kẹjọ wá wí?
Nítorí bí ẹ̀yin bá ní nǹkan wọ̀nyí, tí wọ́n bá sì pọ̀,
Nítorí bẹ́ẹ̀ bá ní nǹkan wọ̀nyí tí wọ́n bá sì pọ̀,
wọn kì yóò jẹ́ kí ẹ ṣe ọ̀lẹ tàbí aláìléso nínú.
Wọn ò ní jẹ́ kẹ́ ẹ sọ̀lẹ, wọn ò sì ní jẹ́ ẹ já láìléso. Tá a bá lè láwọn nǹkan wọ̀nyí, ǹjẹ́ jẹ́ mọ̀ pé a sèso, a sèso. Ìwọ̀n ẹ jẹ́ n sọ tọ̀rọ̀ fún wa, ìwọ̀nba làdúrà wọ́ ọmọ. Àdúrà wa gan ìwọ̀nba ní ó ṣe kí ni? Ní ọmọ. Onífẹ̀ẹ́, oní nǹkan, òdúndó wípé gbogbo ayé ìwọ nìkan ló ní. Èèyàn wà ní òṣòro, orí ṣòro rẹ̀ bí ẹni wípé ẹjọ́ ṣe kí ni o, àjọ níṣòro yẹn ni. Kò sí ni ẹni yẹn náà mọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí yìí Ọlọ́run pè wá sí i. Ẹ má mà jẹ́ á gbàgbé, ẹ má mà jẹ́ á gbàgbé. Àjọ ní àǹfààní kan, àǹfààní kan wà tí wọ́n ní tẹ́lòmí ò ní. Àǹfààní míì náà sì wà tẹ́lòmíì náà ní tí wọ́n náà ò ní. Tó o bá lérò pé bóyá gbogbo orí ọ̀fẹ́ àbí àǹfààní ìwọ nìkan ló ní, irọ́ ni, irọ́ ni. Àjọ wà fúnra wa ni. Nítorí náà ọ̀rọ̀ Ọlọ́run yìí ó ń pè wá sí àwọn àkíyèsí yìí. Nípa bẹ́ẹ̀ a lè jẹ́ eléso rere. Àwọn nǹkan tọ́lọ́run fẹ́ ká ṣe, á sì júṣe fún wa. Yẹn ni pé á ṣe é ṣe fún wa. Àwọn nǹkan tọ́lọ́run fẹ́ ká ṣe, ibi tọ́lọ́run fẹ́ ká dé nínú ayé, á lè débẹ̀. Ìpamọ́ra, ìwà pẹ̀lẹ́, ìṣoore, àwọn èso tẹ̀mí nìyẹn o. Bó ṣe wà nínú ìwé Gálátíà orí 5 látẹsẹ̀ 22 sí 24. Àwọn èso tẹ̀mí yẹn tó bá pé nínú ayé wa, ayé wa rí bọ́lọ́run ṣe fẹ́ kó rí. Ẹ jẹ́ ká lọ mú kúrò nínú ọkàn wa pé bí n bá ṣe nǹkan báyìí tán, màá lọ gbàdúrà pé kọ́lọ́run dáríjì mí. Tá a bá jẹ́rú táìpù kírísítẹ́nì bẹ́ẹ̀, a lè gbádùn Ọlọ́run. Mi ní parọ́ fún wa. Á dáríjì àlóòótọ́, ṣùgbọ́n ẹ jẹ́ àwa náà wò bí ọmọ tó yẹ pé aṣetinú ẹni ni, sẹ́mùkọ́ wà ń bẹ̀. Aṣetinú ẹni, a lè dáríjì lóòótọ́, a ní sọ pé akọ lọ́mọ, ṣùgbọ́n kò lè gbádùn wa. Kò lè gbádùn wa. Sóun sáwà náà fẹ́ gbádùn Ọlọ́run. Sáà fẹ́ kí ògo Ọlọ́run tọ́lọ́run fi sínú ayé wa, sáà fẹ́ kó tàn. Gbogbo àwọn nǹkan wọ̀nyí a gbọ́dọ̀ kíyèsí. Èso ó yàtọ̀, ó kọjá ń tà ń sọ, ó kọjá ẹ̀wù wa, ó kọjá ẹ̀wù wa. Ṣèjẹ̀jọ́ nǹkan ni mo ṣàlàyé yẹn. Alẹ́ wẹ̀wù àwa pẹ̀lú èèyàn bóyá bíi méjì àbí mẹ́ta, alẹ́jọ́ wẹ̀wù kan náà kí ni owó sì má dọ́gba. Àbí òṣèṣe ni? Alẹ́jọ́ wẹ̀wù kan náà kí ni owó má dọ́gba. Kẹ́nìkan ọjà sá, kẹ́nìkejì ọjọ́ rò mọ́ díẹ̀. Ọ̀rẹ́ láà méjèèjì àbí? Àṣà àtòrò mọ́ díẹ̀. Ọ̀rẹ́ ni án. Kẹ́nìkan jẹ́ ná, kẹ́nìkan ó sì jómi. Ọ̀rẹ́ ni án. Ọlọ́run ràn wá lọ́wọ́. Nítorí náà, èso tó yẹ fún rònúpìwàdà òun ni Bíbélì ń sọ fún wa nínú ibi kíkà wa ní ìwé Lúùkù. Ibẹ̀ là ń parí sí o. Ibẹ̀ la ti bẹ̀rẹ̀, òun náà la sì tó ń padà sí. Ìwé Lúùkù orí 3 ẹsẹ̀ 8.
Ó ní nítorí náà kí ẹ̀yin kí ó so èso tí ó yẹ fún ìrònúpìwàdà. Ká tó lè wàásù, ká tó lè bẹ́nìkẹ́ni sọ̀rọ̀, kí ìwàásù wa tó lè níṣẹ́ kankan tó fẹ́ ṣe láyé àwọn èèyàn, àwa gangan gbọ́dọ̀ so èso tó yẹ fún ìrònúpìwàdà. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Mo lọ́lọ́run yóò ràn wá lọ́wọ́. Mo ti kàn wá lówó. Òótọ́ ọ̀rọ̀ ní pé ká má sòun. Ayé tiwa náà, Ọlọ́run fẹ́ kó fògo rẹ̀ hàn. Ayé wa ó sì fògo Ọlọ́run hàn. Ẹ jẹ́ àdíjú wa ká bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Ọlọ́run, gbogbo ibi tí mo ti ń so èso kíkan tàbí èso tí ò lè fààyè gbà mí láti so èso rere, Ọlọ́run dákun tún mi ṣe, yí mi padà. Gbogbo bí mo ti ń so èso tí ò lè fààyè gbà mí láti so èso rere, Ọlọ́run yí mi padà. Gbogbo bí tí mo ti ń so èso èyí tí ò lè fààyè gbà mí, ẹ̀yin náà wò ó, ẹ̀yin náà wò ó, tí àwọn pàǹtírí àbí koríko tó bá pọ̀ yíká nǹkan ọ̀gbìn, àwọn nǹkan yẹn ò ní jẹ́ kí nǹkan ọ̀gbìn yẹn gan lálàáfíà. Ìbínú, ìjà, àìlèdáríjini, níníni sínú, alágbájá ló ṣèyí fún mi, èmi náà sì mọ ibi tí n ó ti mú un, èmi náà dúró dé ni. Ó jẹ́ nìkan tó yẹ pé ó máa sọ ìṣubú èèyàn ni, oníwàhálà, oníṣòro. Ọlọ́run tún mi ṣe. Àwọn èso tó yẹ sí ìrònúpìwàdà. Mi ì parí ẹ̀kọ́ ń o, mi ì parí ẹ̀, mo kàn dá dúró mbẹ̀ yẹn ni. Ṣùgbọ́n a ti tó àkókò láti gbàdúrà, láti dúró. Ọlọ́run, mo fẹ́ jẹ́ igi eléso lákòókò èso. Àkókò tá a lè sèso náà la wà yìí. Ìgbà tá a ní àǹfààní láti lè sọ̀rọ̀ Ọlọ́run náà la wà yìí. Ìgbà tá a lè ṣe nǹkan kan fọlọ́run ní. Ẹ má jẹ́ wà, ẹ má jẹ́ kó wà nínú ọkàn wa pé gbogbo ìgbé ayé ni mo lè gbé. No! Bíbélì ò sọ fún wa bẹ́ẹ̀. Ìgbé ayé wa ṣe pàtàkì. Ìgbé ayé wa, ìgbé ayé wa, bá a ṣe ń gbé ayé wa, ó nípa, ó nípa, ó ní ṣe. Ìgbé ayé wa, àwọn agbára, pàápàá agbára Ọlọ́run, ó ń ṣe àtìlẹ́yìn torí wípé ẹ̀mí Ọlọ́run ní ó lọ bá ẹlẹ́ṣẹ̀ tá a fẹ́ wàásù fún ní ó ṣiṣẹ́ nínú ayé ẹ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ni Ọlọ́run yẹn gangan tí ò gbé nínú ayé wa, tí àwọn èso tí ń bẹ nínú ayé wa tí ò fàyè gbẹ ẹ̀mí Ọlọ́run yẹn, ọ̀nà wo la ti fẹ́ gbà ṣèso? Dípò ká ṣèso, èso kíkan, èso tí ò dá la máa so. Nípa bẹ́ẹ̀, á wá di ìdíwọ́ sí ọ̀rọ̀ Ọlọ́run. Débi pé àwọn míì tí wọ́n bá fẹ́ jẹ́ igi eléso, ìgbé ayé tiwa wá máa ṣèdíwọ́ fún wọn. Àwọn èèyàn máa wí pé ṣe báwọn Kìrìsìtẹ́nì náà ni wọ́n máa ṣe báyìí, ṣe báwọn Kìrìsìtẹ́nì náà wọ́n máa ṣe báyìí. Ẹ kóra yín dà sọ̀n járe. Olúwa ṣàánú fún mi. Mo fẹ́ jẹ́ igi eléso rere. Igi eléso ní àkókò èso ni mo fẹ́ jẹ́. Mo fẹ́ késo mi ó jẹ́ èso rere. Olúwa ràn mí lọ́wọ́. Ní orúkọ Jésù Olúwa ní a gbàdúrà. Olúwa, à ń gbàdúrà yìí pé kẹ́ ẹ ràn wá lọ́wọ́ láti jẹ́ eléso rere, láti jẹ́ igi eléso ní àkókò èso. Àkókò nìyí tá a lè ṣiṣẹ́ fún yín. Ṣùgbọ́n àfẹ́ kíṣẹ́ wa kó jẹ́ àṣedànù, àfẹ́ kíṣẹ́ wa kàn jẹ́ pé a kàn ń ṣe sá. Ṣùgbọ́n a fẹ́ ṣe lọ́nà tó ṣètẹ́wọ́gbà sí yín. Á bẹ̀ yín Ọlọ́run Olódùmarè pé kẹ́ ẹ ràn wá lọ́wọ́ kígbe ayé wa gangan kó lè rí gẹ́gẹ́ bí ìyìn rere ti Kristi. Lórúkọ Jésù, Olúwa ẹ ràn wá lọ́wọ́, ẹ tì wá lẹ́yìn, ẹ mú kó ṣeé ṣe fún wa. Ògo ni fún yín lókè ọ̀run títí ayé la ó máa dúpẹ́ o, lórúkọ Jésù Kristi Olúwa wa.